Pé kí ni o?
Pé Láwùjọ Wa yóò kalẹ̀ sórí afẹ́fẹ́ ní ìkànnì NTA Abẹ́òkúta, StarTimes Channel 103, ní gbogbo ọjọ́rú ní déédéé agogo 10:30 sí agogo 11 òwúrọ̀. Lábala lábala lètò tí ẹ ó jẹ̀gbádùn rẹ̀ bíi ìjíròrò láwùjọ wa.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé, ẹ sì káàbọ̀ sí orí ètò Láwùjọ Wa.
Ètò ní Láwùjọ Wa, níbi tí a ó ti máa mú oníranran ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa wá sí ojú ìwòran yín.
Abala kókó inú ìwé ìròyìn láwùjọ wa, abala eré ìdárayá láwùjọ wa àti abala eré amúlùúdùn láwùjọ wa. Ẹ darapọ̀ pẹ̀lú wa láti jẹ ìgbádùn ètò tó ń kọ́ni lọ́gbọ́n yìí.
Láti fi èrò yín hàn lórí ètò àti láti jẹ ẹ̀bùn rẹpẹtẹ, ẹ pè 09131405270.
Ẹ kú ojú lọ́nà o.
Alóyin lòun dé wálé agbẹ́dẹ́gbẹ́.
Ẹ kúlé ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, Láwùjọ Wa. À ń kí yín pé àkú ọdún, àkú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún. Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn yóò ṣe púpọ̀ rẹ̀ láyé. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọdún Kérésìmesì ti lọ, ọdún tuntun náà ó ń wà níwájú wa tí ó ń kọlẹ̀kùn. Eléyìí ni àṣekágbá ètò yín fún ti ọdún yìí. Ó sì dá mi lójú pé ní ẹ̀mí àtún padà ríra wa. Babátúndé Ajíbọ́lá lèmi ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Láwùjọ Wa. Kẹ́mi, bá mi káwọn ará ilé.
Ẹ kú dédé ìwòyí níbi gbogbo tí ẹ ti ń wò wá nílé iṣẹ́ NTA Abẹ́òkúta. Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkìlò ní orúkọ tèmi. Ètò yín, ètò wa, ètò Láwùjọ Wa ló ti gòrè afẹ́fẹ́ lónìí. Ẹ ṣé tí ẹ ń darapọ̀ mọ́ wa, àmọ́ rírì yín, torí tiyín làwa náà ṣe wà níbí. Ètò yìí ló ti bẹ̀rẹ̀ ní pẹrẹu gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé eléyìí ló ń káàdì ètò fún ti ọdún 2022 nílẹ̀. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ bí a ti mú wa fún lábala lábala.
Ọ̀rá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé lábala lábala náà ni ètò náà, abala àkọ́kọ́ tí a máa ń gbéyẹ̀wò òun náà ni abala ti kókó inú ìwé ìròyìn.
Bákan náà, abala ìjíròrò wà lórí ètò yìí níbi tí a ti máa ń mú pàtàkì ohun tí à ń bójú wò wá lónìí. Àwọn aráalé, àwọn ni a bá sọ̀rọ̀ láti bẹ̀ nà bẹ́ ohun tí à ń bójú wò lónìí.
A ní ṣàdédé agboolé àwọn amúlùúdùn láti wo gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Bákan náà, a ó dé agboolé eré ìdárayá láti wo bí ó ti ń lọ níbẹ̀.
Ọ̀rá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú kókó ti inú ìwé ìròyìn. Àwọn ìwé ìròyìn tí ó sì wá sí ojúde fún tòní, àwọn náà ni ìwé ìròyìn Nigerian Tribune, ìwé ìròyìn The Nation.
Ìwé ìròyìn The Vanguard àti The Punch ló wà lọ́wọ́ ti tèmi níbí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Nigerian Tribune. Ní ojú ewé kìíní ìwé ìròyìn Nigerian Tribune tí ó jáde fún títí òní, ìròyìn yìí sọ wípé lórí ikú agbẹjọ́rò Bọ́láńlé Raheem, Buhari bu anu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà nígbà tí ìyá olóògbé ń kérora bí ìjọba Èkó àti alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ṣe ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí rẹ̀. Ìjàmbá ọkọ̀ ní Niger àti òpópó márosẹ̀ Èkó sí Ìbàdàn gbẹ̀mí 20 ènìyàn. Ẹ má retí àyípadà kíákíá láti ọwọ́ ààrẹ tí ń bọ̀, Ezekwesili ló sọ eléyìí. Àtíkù yóò borí ìbò láìsí àtúndì, ìgbìmọ̀ ìpolongo rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour kéde Ọ̀ṣuntókun gẹ́gẹ́ bí olùdarí àgbà ìpolongo Òbí.
Inú ìwé ìròyìn The Vanguard tó wà lọ́wọ́ tèmi bí, kókó tó wà níbẹ̀ sọ wípé.
Pàtì ọdún 8, àwọn ibùdó ètò ìlera alábọ́dé dẹnukọlẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà. Àwọn agbébọn jí ènìyàn 16 gbé ní agbègbè kan ní Kaduna. Lórí ìdìbò ààrẹ ọdún 2023, Arthur Eze àti ẹgbẹ́ òṣèlú Labour kọlu ara wọn lórí èròǹgbà Obi. Lórí agbẹjọ́rò tí wọ́n gbẹ̀mí rẹ̀, ìyá agbẹjọ́rò náà ti bohùn ta wípé ọmọ òun ó wà nínú oyún ìbejì kí ó tó di wípé wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ìjọba àpapọ̀ kò ní pẹ́ fi ọ̀rọ̀ léde lórí àfikún owó oṣù òṣìṣẹ́, Ngige ló sọ bẹ́ẹ̀. Wike àti àwọn akẹgbẹ́ rẹ̀ yóò mú ọ̀kan láàrin Tinubu àti Obi.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìròyìn ti The Nation tí ó jáde fún ti òní. Ní ojú ewé kìíní ìwé ìròyìn náà láti rí ìròyìn eléyìí tó sọ wípé ìjọba ru ìrètí àwọn òṣìṣẹ́ sókè lórí àfikún owó oṣù ní ọdún 2023. Gómìnà tẹ́lẹ̀ Nnamani sọ àsọtẹ́lẹ̀ ìjáwé olúborí Tinubu. Agbẹjọ́rò tí wọ́n dẹ́mi rẹ̀ légbodò wà nínú oyún ìbejì. Buhari sọ wípé ìṣekúpani náà jẹ́ ìwà ìkà. Ọ̀ṣuntókun rọ́pò Òkúpè gẹ́gẹ́ bí adarí àgbà ìpolongo ìbò fún Òbí. Wọ́n yìnbọn pa ènìyàn 15 ní Zamfara àti Sokoto.
Nínú kókó ìwé ìròyìn The Punch, lórí rògbòdìyàn ẹgbẹ́ òṣèlú PDP, ó ṣeé ṣe kí àwọn gómìnà tí inú ń bí bu ọwọ́ lu olùdíje tí Ọbásanjọ́ ń fẹ́ ní ọjọ́ 5 oṣù kínní. Lórí òjòjò ọrọ̀ ajé, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà dábàá ìdásílẹ̀ 404 ilé-iṣẹ́ ìjọba tuntun. Wọ́n tẹ ìpàkọ́ sí àbájáde ìgbìmọ̀. Ìjàmbá ọkọ̀ ní Ọ̀yọ́ àti Niger gbẹ̀mí 20 ènìyàn nígbà tí ẹni méje kú níbi ìwọ́de ìdùnnú ní Calabar. Ọmọ mi wà nínú oyún ìbejì, ó sì kú pẹ̀lú ògo rẹ̀, ìyá agbẹjọ́rò tí wọ́n pa ló sọ bẹ́ẹ̀. Lórí awuyewuye ìbò ní Èkìtì, wọn yóò máa gbé ìdájọ́ kalẹ̀ lónìí.
Ọ̀dà ìwọ̀nba táàmù wà nínú àwọn kókó tó jáde nínú àwọn ìwé ìròyìn fún títò nìyẹn. Fún àkàgbádùn àwọn ìròyìn eléyìí tí a ti mú wáyé, ẹ jẹ́ kí a lọ ra àwọn ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde fún tòní ká lè ka àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ní ibẹ̀. Ọ̀dà ètò ń tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ tí Òní Electronics ká lọ gbọ́ ìpolówó ọjà wọn.
Òní Electronics, tí ẹ bá ń fẹ́ onírúurú fíríjì, tẹlifíṣọ̀n, áyẹ̀nì, fáànù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí Òní Electronics, ẹ̀yìn shopping complex tó wà ní àdójúkọ General Post Office ní Ṣàpọ̀n lábẹ́òkúta la kalẹ̀ sí. Òní Electronics, àǹfààní wà láti yẹ ọjà tí o bá fẹ́ rà wò fínífíní ní ilé iṣẹ́ wa. Bákan náà, a ó bá ọ kó gbogbo ọjà rẹ lọ sí ilé pẹ̀lú àmọ̀ràn lórí lílò rẹ̀ kí o lè jẹ̀gbádùn àwọn ẹ̀rọ amáyédẹrùn tí o bá rà lọ́dọ̀ wa. Fún ìlanilọ́yẹ̀ síwájú sí i, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká wa 08033506850, tàbí kí ẹ kàn sí ilé iṣẹ́ wa ní Ṣàpọ̀n lẹ́yìn shopping complex tó wà ní àdójúkọ General Post Office Ṣàpọ̀n lábẹ́òkúta. Òní Electronics, jẹ̀gbádùn ìríjú tó pé pẹ̀lú àǹfààní fún owó rẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Láwùjọ Wa. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọdún ó kù díẹ̀ díẹ̀ báyìí, ọjọ́ ló kù tá n kà àbí báwo rébété. A dúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run tí ó ṣàánú àánú la rí gbà ó. Torí tá a bá wo iye ènìyàn tó ti tẹ̀mí wọn ti lọ nínú ọdún yìí, àbáwọn tó ti kàgbákò kan àbí òmíì nínú ọdún yìí, a rí pé kì í ṣe nǹkan tó kéré rárá. Ṣùgbọ́n tí èmi àti ẹ̀yin tọ́lọ́run bá wá dá wa síta wà nínú àlàáfíà, ẹ rí pé ó dàbí orin Àyìndé ní Wọ́n ní àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ tiwa o, kì í ṣe mímọ̀ ṣe wa. A dúpẹ́ fún Ọlọ́run. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ni ó ní ṣe pẹ̀lú bí ọdún ṣe ń lọ sópin. A fẹ́ ṣe àtúpalẹ̀ ọdún 2022. Ṣe rí ohun tó kọ sẹ́nìkan, tó kọjú iwájú ló kọ sẹ́nìkan, ṣùgbọ́n ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Ohun tí a fẹ́ wò ni àwọn àṣeyọrí àti ìpèníjà tí àwọn ènìyàn ní nínú ọdún 2022. Àti lọ́gbàrá àti lọ́gbòrò, àti fọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, wọ́n ti sọ bó ṣe rí ní ọ̀dọ̀ tiwọn. Mi ò mọ bó ṣe rí ní ọ̀dọ̀ tiyín náà, ṣùgbọ́n ẹ gbọ́ ti tàwọn ìwọ̀nba ènìyàn tí a ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, ká gbọ́ bí ọdún náà bí ó ṣe rí lọ́dọ̀dẹ̀ tiwọn.
Ọdún kan tí ó ṣe gbòógì, tí oríṣiríṣi kan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá. A dúpẹ́ fún Aláwọ̀ Àbí Elédùmarè, ọba tó dá wa pé a wà lónìí. Ṣùgbọ́n láwọn ìpèníjà tí mo rí ní bíi lájẹ́ kéèyàn lè mọ ibi tó ń lọ gẹ́gẹ́ bí ọmọkùnrin tó ní àfojúsùn tó dẹ̀ mọ ibi tó ń lọ.
Ìpèníjà tèmi kojú, owó pọ̀, owó ni ó pọ̀ jù nínú ẹ̀ o, torí kò ọdún yìí ò ń ṣe ọdún tí owó rìn bó ṣe yẹ kó rìn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn ní pé kòró ṣẹlẹ̀, pé EndSARS ṣẹlẹ̀, ó fa ìpèníjà díẹ̀ fún ọrọ̀ ajé. Gbogbo nǹkan wọ́n. Tá a bá ra ọjà lóṣù yìí, tó bá máa doṣù tó ń bọ̀, tá a bá fẹ́ lọ, owó tó máa ti gorí ẹ̀, ó ti máa jẹ́ bí ìlọ́po méjì nǹkan tá a rà ní oṣù tó kọjá lọ. So ó jẹ́ kí nǹkan wọ́n, ó ṣe ìpalára díẹ̀ fún okòwò wa, ó ṣe ìpalára díẹ̀. Bọ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú ẹ̀ náà, Ọlọ́run ń jẹ́ ká mọ̀ pé òun náà lọ́lọ́run.
Ó jẹ́ ọdún kan tó jẹ́ pé ó da, ó da lọ́pọ̀lọpọ̀. Ó tún, but òun náà ní àwọn àmọ́ ẹ̀ tó yẹ pé ó ṣe díẹ̀. Tí n bá wò ó ní ìhà tèmi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní 2022. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ sí mi ní 2022 tó jẹ́ nǹkan dáadáa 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 tí mo lè tọ́ka sí. Àwọn nǹkan tó kankan tó yẹ pé mò ń lé, Ọlọ́run ṣe é fún mi. Mo dẹ̀ nípa agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run, ó wá sí ìmúṣẹ. Tí n bá tún wá wò ó ní ìdàkejì, nípa gbogbo ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ó jẹ́ ọdún kan tó yẹ pé ó le díẹ̀. Tá a bá wò ó, àwọn nǹkan tá à ń rà tó jẹ́ owó kéékèèké, ó tún ti gbérí, ó tún ti gbélí sí. Àwọn nǹkan kan míì náà wà tó yẹ pé owó yẹn náà ò pọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn ó ti pọ̀. Àwọn ẹ tún wo ọ̀rọ̀ epo náà, gbogbo ẹ̀ náà. So àti jẹ́ ìgbé èèyàn, ọmọ ènìyàn, nípa ìgbé ọmọ ènìyàn àti ìlàkàkà àtàwọn nǹkan tá à ń ṣe, ó jẹ́ ọdún tó le díẹ̀ gẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. 2022 náà tún jẹ́ ọdún tá a fi ń recover ti COVID-19. So gbogbo nǹkan náà ó ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ sípò díẹ̀díẹ̀. Èròǹgbà wa náà ni pé 2023 á tún dáa jù báyìí lọ.
Yeah, ọdún 2022, mi lè sọ wípé ó dáa, mi dẹ̀ tó sọ pé kò dáa, because ní ilé ayé yìí náà, a máa máa rí challenges up and down. Ní bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, the good side is still okay. It's something that a ṣì lè tọ́ka sí ju ìtí kò dáa lọ. Ah, ìpèníjà, we are Nàìjíríà la wà, a dẹ̀ mọ̀ wípé economic factors wà lára àwọn nǹkan tí a ṣì máa tó máa affect everybody, including myself. And ẹ mọ̀, with the things of you want, ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ wọ aṣọ, ẹ fẹ́ lọ ra nǹkan, ẹ fẹ́ wọ mọ́tò, in every aspect of our lives, especially me, it really affects me.
Ní ọdún yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn òkè àti ilẹ̀, ohun tá a lè pè ní ups and down wà bákan bákan, ṣùgbọ́n àyè ọpẹ́ sì tún yọ ní ọdún yìí. Àwọn nǹkan tí mo làálẹ̀ wípé mo fẹ́ kí Ọlọ́run kó bá mi ṣe, púpọ̀ nínú ẹ̀ òun lọ́lọ́run ti ṣe, tí mo dẹ̀ ń gbàgbọ́ wípé ìyókù tó sì kù kọ́dún tó parí, Ọlọ́run á gbàkóso. So ọdún 2022 fún mi, ó jẹ́ ọdún tí ó dára. Kò sí ẹwẹ́ náà, èèyàn ò lè rìn kí orí ó má mì. Mi ò lè sọ pé kò sí ìpèníjà, ṣùgbọ́n síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn gains yẹn ó pọ̀ ju àwọn ìpèníjà yẹn lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún 2022, ìpèníjà pọ̀ lóríṣiríṣi. Ìpèníjà tí mo lè sọ pé ó wúwo jù, òun ni ìpèníjà tó mú mi débi tí A fi wò pé gbogbo ẹ̀ dàbí nǹkan lójú tá a dẹ̀ gbóògùn jẹ ẹ, nítorí pé ó ti súyàn ẹ, bó o ṣe tún wà nípò yìí náà, bó o bá wọn sòótọ́ ọ̀rọ̀ wọn, gbogbo ẹ̀ ó dàbí nǹkan ó ti wá súyàn àti gbogbo ẹ̀ rí bákan bákan, ó wá sú Olúwa ẹ̀ débi pé a fi gbé oògùn jẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sọ pé kò tí ì tàn sẹ́, àníṣe tóun sì tún rán ẹ̀ sì tún kù. Lẹ́yìn tí ó dá wa padà, tó dá ẹ̀mí yẹn padà pé àní tún padà sẹ́, torí ohun tó padà sọ pé a máa rí náà la padà rí. Gbogbo ohun tó sọ pé ó máa padà ṣẹlẹ̀, ó ti wá ń ṣẹlẹ̀, àti wá bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn tá a wá padà dé yẹn, àwọn àṣeyọrí kan tún ti wá ń wọ̀ tó jẹ́ pé tó bá jẹ́ pé a padà kú náà ni, àwọn tá a padà tún wá ràn lọ́wọ́ àbí tá a tún fi ṣàṣeyọrí yẹn, a lè má rí ṣe. Ṣùgbọ́n nínú ìpèníjà tó wá yẹn, ó jẹ́ ká mọ̀ pé tí wọ́n ní díjú kó po kú kó wẹ̀ni tó fẹ́ràn ẹ̀ ẹ̀ bábùrìnbùrìn ká fẹsẹ̀ kọ pẹ̀rẹ̀ ká fẹ́ni tó máa ṣe ní pẹ̀lẹ́. Lásìkò tí ìpèníjà yẹn wá, a mọ̀ wípé àwọn kan rèé tó yẹ ká súnmọ́ nínú ipò tá a wà, a mọ̀ pé àwọn kan rèé tí ó yẹ ká sá fún nínú ipò tá a wà. Látàsìkò yẹn ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ kan àti wá mọ ibi tó yẹ ká gbé dúró. Torí ìdí èyí, ìpèníjà nìyẹn. Ìpèníjà tó tún wá wà ńbẹ̀ náà tó pọ̀ jù náà ni wípé àwọn ènìyàn wa, ìdẹ́yẹsí fún àwa tá a wà nípò yìí pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ sì fẹ́ kó ṣẹ̀ wá béèrè, kó ṣẹ̀ wá tọrọ. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run. Ọlọ́run ló máa sọ pé wá kàn kún, torí pé ó mọ̀ ìpé òun mọ gbogbo ẹ̀ ní ẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn á ríra wa, Ọlọ́run la àrí là ń fi àdúrà béèrè lọ́wọ́ ẹ̀. Bí mo ṣe wà ìtẹ́ ti rí mi, ẹ tí mo pò tí mo wà, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìpèníjà kan wà pẹ̀lú mi. Ṣùgbọ́n kò dìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá báwọn èèyàn ṣe fẹ́ ká máa sì máa tọrọ, ká máa dábàá tọrọ, àwọn ò tí ì lè fún wa. Ṣùgbọ́n irú àwa báyìí, àmọ́ bá àlàyé irú orúkọ tèmi tiẹ̀ gbé dání àti àwọn nǹkan tí mo ti ń gbé ṣe, bí mo bá lọ tọrọ báárà, ìsọnù ni fún mi. Àṣeyọrí tá a ní lónìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ipò tí mo wà yìí tí mo ti fi yọ kúrò nínú wípé ìgbà tó dé bá wọn, táwọn náà ti wò pé àwọn irọ́ kò rí bẹ́ẹ̀. Nígbà tó dé bá wa báyìí ni, báyìí ni, báyìí ni, tá a ti fà wọn kúrò nínú ìnira, táwọn náà ti padà bọ̀ sínú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ ó lè má tí ì tó o, ṣùgbọ́n a sì ń dúpẹ́ pé àṣeyọrí ni fún wa. Nínú àṣeyọrí mi náà ni pé mò ń ṣe iṣẹ́ tíátà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ọmọ tí mo ti kọ́ ní iṣẹ́ tíátà tí wọ́n ti wá wò pé èyí táwọn ọlọ́wọ́ méjì àbálọ́gàn tí ó lè kọ́ wọn, èmi ti kọ́ wọn, wọ́n ti ṣàṣeyọrí ńbẹ̀, wọ́n dẹ̀ ti dèèyàn ńbẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún kọ́ àwọn èèyàn. Àṣeyọrí ni fún wọn. Nínú àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń kéwì àbí wọ́n ń sọ̀rọ̀ lórí rédíò tí mo ti kọ́ lẹ́kọ̀ọ́, táwọn náà tún ti wà nípò tiwọn náà, wọ́n wà pẹ̀lú pòyì náà. Nítorí ìdí èyí, àṣeyọrí ni fún mi.
Ìpèníjà pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n màá sọ bíi méjì. Ìpèníjà àkọ́kọ́ ni ìkórìíra ìdíyẹmọ́ni nípa àwọn abarapá èèyàn wa tí a jọ ń gbé ní aládùúgbò tàbí alábàágbé tàbí níléèwé, tó jẹ́ pé wọ́n máa ń wò pé ohun tó máa ń ràn mọ́yàn ni. Ṣùgbọ́n tá a bá wò, kó ń ṣe ohun tó ń ràn mọ́yàn rárá, ṣùgbọ́n ohun tó kàn jẹ́ pé Olúwa fẹ́ bẹ́ẹ̀ ni ló ṣe gbà láàyè inú ayé wa. A máa ń rí i pé ó máa ń ṣòro fún wa láti make ọ̀rẹ́, láti lè dọ́rẹ̀ẹ́ pọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n wọ́n dẹ̀ mọ̀ pé bóyá ìpèníjà ojú la ní, wọ́n mọ̀ pé ojú nìkan la ní ìpèníjà, ṣùgbọ́n tó yẹ pé sáìkì wa wà síbẹ̀ tó ń ṣiṣẹ́ déédéé, ọgbọ́n wà, ìmọ̀ wà, òye wà, èyí tí Ọlọ́run fi fún wa. Tí a bá wo ọdún yìí náà, a dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ràn wá lọ́wọ́ gidi gan láti bẹ̀rẹ̀. Ẹ wo mìmì tó mì lórílẹ̀‐èdè, ó sì dá àwa àkàndá sá àtàwọn ẹbí àwọn ará wa àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi náà. Oore ọ̀fẹ́ la ní láti fi wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí ni nípa bẹ́ẹ̀. À ń kàwé àti ń kàwé lọ́n sí, mo ti wà ní level 3, second semester examination là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti ń tán lọ. Àṣeyọrí ni, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àṣeyọrí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní làwọn èèyàn ti jẹ lára tèmi. Kì í ṣe mi o, Ọlọ́run ló ṣe é, nítorí pé Ọlọ́run ló lò mí, kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe.
Èmi tèmi, mo fẹ́ lè sọ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí àwọn ìpèníjà kankan rárá. So lọ́tún ní òsì, so Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ṣe mí ní oore lọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọdún yìí, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti gbé àwọn ìgbésẹ̀ kan gẹ́gẹ́ bí olùdásílẹ̀ school. Ọlọ́run ràn mí ní ọwọ́ láti lọ sí permanent site. Ọlọ́run dẹ̀ tún ràn mí lọ́wọ́ láti sọ mí di landlord nílùú Abẹ́òkúta.
Torí ó jẹ́ ọdún tí ẹ pé Ọlọ́run fún mi ní ọmọ. Ó jẹ́ ọdún tí ẹ pé èmi náà mo rí àwọn nǹkan kan láti gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti ṣe ní gbogbo ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọdún tí ò ṣe é gbàgbé ni.
Bó tilẹ̀ jẹ́ wípé ìlú le, ìjẹ́ tá à ń pè ní ètò ọrọ̀ ajé, gbogbo nǹkan lọ sókè, a dúpẹ́ wípé à ń rọ́wọ́ mú lọ sẹ́nu, a sì ń dọ́rọ̀ fẹ́ àti pààrọ̀ aṣọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo kó mọ ìyàwó mi ń lọ, ó bímọ láyọ̀, mi rí ẹ bó tiẹ̀ jẹ́ pé ìgbà tó fẹ́ bímọ ó le gan, ṣùgbọ́n Ọlọ́run fún wa lógo, ó fún wa ní ìṣẹ́gun. A dúpẹ́, ọdún tó lágbára ni, ọdún àṣeyọrí, ọdún ìgbéga. Ìyàwó mi náà tipẹ́tipẹ́ ló fẹ́ lọ service, ó tún lọ service lọ́dún yìí. So ọdún tí ẹ pé má ní gbàgbé, ọdún ńlá ni. Ká ṣáà máa dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Òní Electronics, tí ẹ bá ń fẹ́ onírúurú fíríjì, tẹlifíṣọ̀n, áyẹ̀nì, fáànù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí Òní Electronics, ẹ̀yìn shopping complex tó wà ní àdójúkọ General Post Office ní Ṣàpọ̀n lábẹ́òkúta la kalẹ̀ sí. Òní Electronics, àǹfààní wà láti yẹ ọjà tí o bá fẹ́ rà wò fínífíní ní ilé iṣẹ́ wa. Bákan náà, a ó bá ọ kó gbogbo ọjà rẹ lọ sí ilé pẹ̀lú àmọ̀ràn lórí lílò rẹ̀ kí o lè jẹ̀gbádùn àwọn ẹ̀rọ amáyédẹrùn tí o bá rà lọ́dọ̀ wa. Fún ìlanilọ́yẹ̀ síwájú sí i, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká wa 08033506850 tàbí kí ẹ kàn sí ilé iṣẹ́ wa ní Ṣàpọ̀n lẹ́yìn shopping complex tó wà ní àdójúkọ General Post Office Ṣàpọ̀n lábẹ́òkúta. Òní Electronics, jẹ̀gbádùn ìríjú tó pé pẹ̀lú àǹfààní fún owó rẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Láwùjọ Wa. A dúpẹ́ fọlọ́, àyọ̀pẹ́ yọ. Ọ̀dà ilẹ̀ tí ẹ̀ ti kún, kí la tún fẹ́ sọ lẹ́yìn pé ká ṣáà máa dúpẹ́ fọlọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé nínú ipòkípò tẹ́ ẹ lè wà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká máa dúpẹ́ fún Ọlọ́run, torí nígbà tí ẹ̀mí bá ṣì wà, ìrètí ṣì ń bẹ. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ẹ jẹ́ ká máa dúpẹ́ fún Ọlọ́run. Ètò yìí ń tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí amúlùdùn.
Èyí ni abala amúlùúdùn lórí ètò Láwùjọ Wa fún ti ọ̀sẹ̀ yìí. Òṣèré orí ìtàgé àti olùgbàlejò ní orí amóhùnmáwòrán Nancy Isime ti kọ́ ilé oníyàrá ibùsùn mẹ́fà fún bàbá àti ẹbí rẹ̀. Òṣèré náà ló fi àwòrán ilé náà hàn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ níbi tí ó ti fi ìdùnnú rẹ̀ hàn lórí bí òun ṣe kọ́ ilé náà parí àti bí òun ṣe fi kọ́kọ́rọ́ ilé náà fún àwọn mọ̀lẹ́bí òun. Ìsìmẹ̀ sísọ lójú ọ̀rọ̀ náà pé ó jẹ́ ọ̀kan gbòógì lára àlá òun àti pé inú òun dùn gan fún àṣeyọrí rẹ̀. Síwájú sí i, Davido ti ní àkọsílẹ̀ tuntun látàrí bí ó ṣe di ọ̀kan lára gbajúgbajà ìlú Nàìjíríà tí ó ní olólùfẹ́ jùlọ ní orí ìtàkùn Instagram. Olùgbà àmì ẹ̀yẹ òǹkọrin nì tí a mọ̀ sí Davido ni ó ti gbéra pá báyìí látàrí bí ó ṣe ní àwọn olólùfẹ́ mílíọ̀nù 1 ní orí Instagram rẹ̀. Òǹkọrin tàkasúfèé nì ni ó tẹ̀síwájú nínú àkọsílẹ̀ àwọn àṣeyọrí rẹ̀. Ó tún fi ìtàn lálẹ̀ látàrí bí ó ti jẹ́ ẹni àkọ́kọ́ nínú àwọn gbajúgbajà ìlú Nàìjíríà tí yóò ní àwòrán tí àwọn ènìyàn fẹ́ràn jùlọ ní orí Instagram. Nínú àdápadà ọ̀rọ̀ rẹ̀ ní orí ìtàkùn ayélujára, òǹkọrin náà fi àwòrán ara rẹ̀ àti ti ìyàwó rẹ̀ Chioma léde, tí èyí sì mú kí àwọn tó ń lo ojú òpó ìtàkùn ayélujára tí wọ́n ti ń retí ìpadàbọ̀ rẹ̀ fò fáyọ̀. Ní ìparí, ó lé ní 40 ọdún sẹ́yìn tí Kìlání ti bẹ̀rẹ̀ sí ní gbé eré àgbéléwò jáde ní ìlú Nàìjíríà, ó sì ń tẹ̀síwájú láti jẹ́ ẹni tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ilé ẹ̀kọ́ gíga tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ti fi àmì ẹ̀yẹ dá olùgbé sinimá jáde Túndé Kìlání lọ́lá. Àmì ẹ̀yẹ náà ní doctorate degree. Àmì ẹ̀yẹ náà ni wọ́n fi fún àwọn kọ̀ǹrìn tí ó lọ́wọ́ nínú ìdàgbàsókè ìlú. Olùgbé sinimá jáde náà pín àwòrán ara rẹ̀ níbi tí ó ti wọ aṣọ ẹ̀yẹ ní orí ìtàkùn Instagram rẹ̀. Nínú ohun tí ó fi léde, ó dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kọ́ náà àti gbogbo àwọn tí òun ti bá pàdé nínú ìrìn àjò òun. Ìròyìn amúlùúdùn kò ní jù báyìí lọ lórí ètò Láwùjọ Wa fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Láwùjọ Wa. Ọ̀rọ̀ àkí Ọ̀gbẹ́ni Túndé Kìlání fún àṣeyọrí, àwọn àṣeyọrí kan nínú ọdún yìí náà nìyẹn, àti ìsinmi tó ń ṣe lé tuntun, àṣeyọrí kan náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí abala eré ìdárayá.
Ẹ.
Káàbọ̀ sábàlẹ̀ eré ìdárayá lórí ètò Láwùjọ Afútọ̀sẹ̀. Brendan Rodgers, akọ́nimọ̀ọ́gbá Leicester City, ti gbà wípé James Maddison kò tíì ní àǹfààní láti padà sí inú ikọ̀ náà látàrí àìtí ìjìnà ìfarapa orúnkún tí ó ní láti kópa nínú ìfagagbága ọjọ́ kejì Kérésìmesì níbi tí wọ́n ti fìdí rẹmi lójúde bàbá wọn sọ́wọ́ Newcastle United. Olùrànlọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ náà Chris Davies sọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nínú ìdíje ife ẹ̀yẹ Carabao ní àárín ọ̀sẹ̀ níbi tí wọ́n ti jáwé olúborí ní MK Dons ni ó ti sọ wípé Maddison ti ṣetán láti padà sí pápá ìgbáradì ní ìmúrasílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ikọ̀ Magpies ní King Power Stadium. Àmọ́ Maddison tí ó bá ikọ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ sí ife ẹ̀yẹ àgbáyé láì tẹ orí pápá ní orúkọ rẹ̀ tún di àwátì láàrin àwọn orúkọ agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fi léde. Nínú àlàyé ní Brendan Rodgers ti sọ wípé agbábọ́ọ̀lù láàrin gbùngbùn náà ni ó sì ń kojú ìrora orúnkún. Ó tẹ̀síwájú wípé ó ṣeni láàánú pé àkókò àti padà rẹ̀ sórí pápá kò tíì tó. Ó tẹnumọ́ wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ló lè sọ ìgbà tí orúnkún náà yóò jiná àti wípé eléyìí kò ní í ṣe pẹ̀lú bóyá ìkùnsínú wà láàrin àwọn nígbà tí kò sí nílé. Cristiano Ronaldo ni ó ti fi èrò rẹ̀ hàn lórí ọkọ̀ bọ̀gìnì tí aya rẹ̀ Rodriguez fún un gẹ́gẹ́ bí ẹ̀bùn lọ́jọ́ Kérésì. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò ní iṣẹ́ lọ́wọ́ báyìí lẹ́yìn tí ikọ̀ Manchester United ti fagilé àdéhùn iṣẹ́ pẹ̀lú rẹ̀ bí oṣù kan sẹ́yìn, èyí kò mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn rẹ̀ àti àjọyọ̀ ọdún ní ilé rẹ̀. Aya rẹ̀ Georgina Rodriguez ni ó ju fọ́nrán àgbéléwò kan sórí ìkànnì Instagram níbi tí a ti rí ọkọ̀ tuntun ẹ̀yà Rolls Royce tí wọ́n ta aṣọ mọ́ lára. Ẹnu ya Ronaldo nígbà tí ó rí ẹ̀bùn tí aya rẹ̀ rà fún un. Agbábọ́ọ̀lù ọmọ Portugal náà ni ó lọ sórí ìkànnì Instagram pẹ̀lú àwòrán ọkọ̀ náà tí ó sì kọ àwọn ọ̀rọ̀ ìwúrí tí ó jẹ́ ti ìfẹ́ fún aya rẹ̀. Ọkọ̀ náà ni ìròyìn sọ wípé ó tó 250,000 owó pọ́ùn. Lákòótán, àwọn ẹbí àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Brazil Pelé ni wọ́n péjọ sí ilé ìwòsàn Albert Einstein ní Sao Paulo níbi tí bàbá ẹni ọdún 82 náà ti ń gba ìtọ́jú láti òpin oṣù kọkànlá. Àwọn dókítà sọ lọ́sẹ̀ yìí wípé àrùn jẹjẹrẹ tí ń bá Pelé fínra ti dé ojú góńgó tí ó sì nílò ìtọ́jú tí ó jẹ mọ́ àìṣedéédé ọkàn. Àwọn mọ̀lẹ́bí sọ wípé Pelé yóò sì máa wà ní ilé ìwòsàn títí di ẹ̀yìn ọdún Kérésìmesì. Bàbá àgbà náà ni ó ti ń gba ìtọ́jú àtìgbàdégbà lẹ́yìn tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún un nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Gbogbo ẹbí ni ó fi ìkíni wọn ránṣẹ́ lákòókò ọdún Kérésì, èyí tí ó fún wọn ní àǹfààní láti wà papọ̀. Kelly Nascimento, ọmọbìnrin rẹ̀, dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún ìfẹ́ àti ìkẹ́ wọn nínú ọ̀rọ̀ tí ó kọ sábẹ́ àwòrán tí ó dà sórí ìkànnì Instagram rẹ̀. Nígbà tí ọmọkùnrin Pelé, Edinho, tí òun náà ti ṣọ́lé fún ikọ̀ Santos ní àárín ọdún 1990, ṣàfihàn àwòrán ibi tí ó ti di bàbá rẹ̀ lọ́wọ́ mú lórí ìkànnì Instagram rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Èyí wà pẹ̀lú àkọlé "Bàbá, okun mi jẹ́ tìrẹ." Àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Brazil Pelé ní ìgbàgbọ́ wà wípé ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn agbábọ́ọ̀lù tí ó láàmìlaaka lágbàáyé tí ó sì máa wà bẹ́ẹ̀ títí ayé. Èyí ni òpin ìròyìn eré ìdárayá lórí ètò Láwùjọ wa fún tọ̀sẹ̀ yìí. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ìròyìn eré ìdárayá lórí ètò Láwùjọ Wa.
Ẹ jẹ́ kí a máa fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Láwùjọ Wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa láti ìbẹ̀rẹ̀ ètò yìí ní ọdún yìí. A mọ rírì yín o, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó dá mi lójú pé ní ọdún tó ń bọ̀ a ó tún jọ máa wà lórí ètò yìí ni. Ọdún ayọ̀ báyìí la máa ṣe lágbára Ọlọ́run. Ó dìgbà, àpò ọdún.
Ẹ ṣé, àdúpẹ́ o, àdúpẹ́, àmọ̀rírì yín gẹ́gẹ́ bí wọ́n ti sọ ìpè àmọ̀rírì yín lẹ́ẹ̀kan sí. A lè dúpẹ́ lọ́wọ́ Òní Electronics tí wọ́n ṣe agbátẹrù ètò wa, iléeṣẹ́ ti Abẹ́òkúta, gbogbo ìṣàkóso pátá. Àmọ̀rírì yín, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo eré gbogbo ó tún di ní ọdún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Olúwakẹ́mi Ọ̀rọ̀ṣẹ́lú Síkírù lórúkọ tèmi.